Òdì wá lọ sí bàlọ́rẹ̀yẹ́.
A padà dé lára ọ̀tún ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ pẹ́.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, ibi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, Ó ń Gbóná Yàjó Yàjó fún ti àkókò yìí. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lórí ètò ẹ̀kọ́ ni, lórí ètò ìṣèlú, ẹlẹ́sìnjẹsìn, ètò ìlera lóríṣiríṣi òní a máa mú wá sí etí ìgbọ́ yín lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ Babakolade Aguntáṣẹ́olú presenter, Agọ̀dẹ́ni ògbọ́n adẹ́rìn ìjà pojó. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ àwọn lérò pé ti gbàgà láti tún tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí a ní fún yín fún ti ìrọ̀lẹ́ yìí. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ alẹ́ kan sí. Tó ọ̀rọ̀ wa ló ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó àwọn olùgbàta epo àti àwọn olùpèsè epo ni wọ́n ti sọ wípé wọ́n tún fẹ́ mú owó kún owó epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn epo bẹntiró, wọ́n ní wọ́n fẹ́ sọ di ₦720 per litre, tí wọ́n sì fẹ́ sọ dísù di ₦900 tàbí 950. Tó kí ibo ni àtúbá yàrá já yìí? Ṣé ó yẹ kí wọ́n gbé sókè ní irú àkókò báyìí àbí kò yẹ? Àwọn àlejò wa lónìí, wọ́n bá wa ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ọ̀hún bí ó ti rí. Tó bákan náà, ní orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n bẹ ní Niger State, ní ìpínlẹ̀ Niger, òní wọ́n ní àwọn alákatakítí tí wọ́n ti ṣe àkọlù sí lójijì, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Àwọn tí wọ́n pa gan, wọ́n ní wọ́n fẹ́ẹ̀ tó 20, bí wọn kò bá kọjá 20. Tó bó lọ̀rọ̀ ń ṣe jẹ́, àlejò wa lónìí wọ́n bá wa ṣàlàyé ọ̀rọ̀ ń lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí náà ni Godwin Emefiele, ẹni tí ó jẹ́ gómìnà báǹkì àpapọ̀ àná lórílẹ̀‐èdè yìí, ó ní wọ́n tún ti fi ẹ̀sùn mìíràn kàn báyìí. Tẹ́lẹ̀ wọ́n ní, gẹ́gẹ́ bí èmi àti yín ṣe mọ̀, tí wọ́n máa ń sọ pé owó tí ó kó pamọ́ wípé kò jẹ́ káwọn aráàlú rówó ná. Àmọ́ nígbà tó yá, wọ́n tún ní wọ́n fi ẹ̀sùn pé ó kó àwọn ìbọn tira àwọn tí ò ní ẹ̀tọ́ sí láti dìmọ́ra. Àmọ́ báyìí wọ́n tún ti yí ẹ̀sùn kúrò, wọ́n tún ti fi ẹ̀sùn mìíràn kàn. Ẹ̀sùn wo gan ni wọ́n tún wá fi kàn àti nítorí kíni? Àwọn àlejò wa lónìí wọ́n bá wa ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ń ṣe jẹ́. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn kí n lọ gbé àwọn àlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀. Adétán. Ẹ káàbọ̀ padà sí ìkànnì Kaftan Television Yorùbá. Tí bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó ń Gbóná Fẹlifẹli, Ó ń Gbóná Yàjó Yàjó. Àwọn àlejò wa méjèèjì náà ti wà nílé agbára fún tòní. Kì í ṣe ẹnìkan la gbé wá o, àwọn méjì tó ń mọ̀ nípa ọ̀rọ̀ ìṣèlú ẹ̀ẹ́ o, àwọn ni a gbé wá fún yín fún ti òní yìí. Lápẹ́ àlàáfíà mi òun ni a ní arákùnrin Lamina Kamildeen, àti ní apá ọ̀tún mi ni a rí ọ̀gbẹ́ni Ìtùnú Akínmùsìn. Ọ̀gbẹ́ni Ìtùnú Akínmùsìn, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìfaradà.
Ẹ ṣeun. Tó ẹ bá wa kí àwọn aráalé bákan náà.
Tọ́ mo kí gbogbo aráalé, a kú dídí àsìkò yìí, a kú bó ṣe lọ.
Ok, àkú bó ṣe ń lọ. Ẹ bó ṣe ń lọ náà láti máa bẹ̀rẹ̀ báyìí. Báwo ló ṣe ń lọ ní agbọn ọ̀dọ̀ yín? Torí wọ́n tún ti sọ pé wọ́n fẹ́ gbé owó lé owó epo báyìí. Epo tá a ti ń rà ní 617, òun náà ti ní wọ́n fẹ́ gbé dé 720, tó tún fẹ́ gbé dísù dé ₦900. Ẹ dákun, bó ló ṣe ń lọ gan lápá ọ̀dọ̀ yín?
Yà, bó ṣe ń lọ lápá ọ̀dọ̀ tèmi ló ṣe ń lọ ní apá ọ̀dọ̀ tìyín, ló ṣe ń lọ lápá ọ̀dọ̀ everybody. Ṣùgbọ́n ó kàn jẹ́ pé àwọn apá ibìkan ó ń le sókè ju àwọn apá ibìkan lọ ni. Bọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa pé kí nìkan tó ṣokùnfà bí nǹkan yìí bó ṣe ń lọ tó ń le dandan lásìkò yìí.
Màá fẹ́ kí gbogbo wa mọ̀ yìí pé kí n sọ pé ìfẹnukò gbogbo àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà onìkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ yìí. Tí ò bá jẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà, kí n sọ pé bóyá bíi báwo la ṣe ṣe 90 ní 90% ọmọ Nàìjíríà, even àwọn tán jẹ́ adarí wa nígbà tí a fẹ́ ṣe election ti ààrẹ tó lọ, gbogbo wọn ni wọ́n fẹnu kò wí pé táwọn bá ti ń débẹ̀, nǹkan báyìí nǹkan báyìí ni àwọn máa ṣe. Ṣùgbọ́n àwọn ìlànà tó yẹ kí èèyàn ṣe sílẹ̀ kó tó di pé nǹkan yẹn ó máa ṣe é ṣe, ó possible bóyá yẹn ni ìjọba tó wà ń bẹ̀ yìí ni wọ́n tí ì ṣe tí nǹkan yẹn tó fi ń le tó bó ṣe ń le lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n màá fẹ́ gbogbo yẹn mọ̀ wípé bó ṣe ń le yẹn, ìfẹnukò pé tá a bá mú nǹkan yìí, tá a bá mú kúrò ńbẹ̀, nǹkan báyìí nǹkan báyìí yóò máa ṣẹlẹ̀. That is one. Ẹlẹ́ẹ̀kejì, bó ṣe wá ń lọ yẹn nípa ọ̀rọ̀ epo nísìnyí, a gbọ́ pé lóòótọ́ wọ́n ní láti iye tó wà ń sìn pé yóò tún gbẹnu sókè díẹ̀ sí i. Yes, èmi ò rọ ìjọba kán tètè bá wa wá ọ̀nà àbáyọ sí i kí wọ́n bá tún gbẹnu sókè sí i, because ìwọ̀nba bí tó gbẹnu dé ó sì le dandan. So ìyẹn níbẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ni wípé àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà, mo fẹ́ ká mọ̀ wípé ní àwa náà gbọ́dọ̀ lo àsìkò yìí, a gbọ́dọ̀ lo ọpọlọ wa láti lè bá lo ìgbésí ayé wa, because àwọn nǹkan kan wà tó ṣe pé ó ń mú kí nǹkan yẹn kó máa le dandan fún ẹnì kọ̀ọ̀kan wa ju bó ṣe yẹ lọ. One ni wípé àwọn kan wà tó yẹ pé à ń sọ wípé bóyá àwọn òyìnbó àbáwọn kan wọ́n wá sí ilẹ̀ adúláwọ̀, wọ́n ti wá ta àwọn nǹkan kan fún wa tá a ti rí gẹ́gẹ́ bí góòdì, bóyá nǹkan yẹn kò ti ṣe góòdì àbí nǹkan kan. Tẹ́ bá wò, mo rí àwọn ọmọ Nàìjíríà kan tó ṣe pé tá a bá ń sọ̀rọ̀ mọ̀ ní 101 àbí 100 àbí 001 ló jẹ táwọn jẹ nígbà tíjọba ti débẹ̀, kinní kan láyé ìjọba kan àwọn jẹ 111 àbí kinní kan. Kí ni ta ni ẹni tó gbèrú doctrine yẹn sínú ọpọlọ wa wípé dandan a gbọ́dọ̀ jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́? Ta lẹni yẹn tó ní pé dandan tó èèyàn lè jẹun lẹ́ẹ̀márùn lójúmọ́, èèyàn lè jẹun lẹ́ẹ̀mẹ́rin lójúmọ́, bó bá ṣe gbà òun ni. In fact, ẹlòmíì ní owó lọ́wọ́, ó lè bọ́ yẹn 1,000, oúnjẹ tó ń jẹ lójúmọ́ kò jẹ kan lọ, bóyá torí pé ikùn ẹ̀ kò balance, àbó torí pé òun fẹ́ kíkùn òun kó lọlẹ̀, àbẹ́rù tó bá ti jẹ kan kékeré báyìí akàn, ẹlòmíì dẹ̀ lè jẹ ẹ̀mẹ́wàá lójúmọ́. So irú àsìkò yìí, ká ṣe kí ni? Ká gé aṣọ wa ní pépèpé. Àwa tá a láwọn ọmọ tán wà nílé ìwé náà, tọmọ wa ń lọ sí school, ẹ máa jẹ́ kí n wo kíní kan náà. Mo rí ẹ̀ tó ń pariwo recently lórí social media, ẹ̀yẹ tí mo dẹ̀ mọ̀ ní ọmọ ẹ̀ private school náà ń lọ, private school táwọn ọmọ yẹn lọ. Mo rí ẹ̀ tó wà níjọba tó jẹ́ commissioner gan, táwọn ọmọ yẹn lọ rú school yẹn, the same person ó ń pariwo lọ́wọ́ àìpé báyìí báyìí. So ká wá ọ̀nà àbáyọ láti lè bá gé àwọn kìíní, ká gé kéékèèké. Tẹ́ bá wo àwọn tó ń sadarí wa lórílẹ̀‐èdè yìí àbí tán jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n ń lálùyọ káàkiri, tẹ́ bá lọ wò dáadáa, ẹ jẹ́ ká wo percentage, ẹ rí i pé àwọn tó lọ sí ilé ìwé tó jẹ́ tìjọba tá à ń pè ní public school, àwọn ló pọ̀ jù. Tá a bá kàn tẹ̀ra wa lókù, tá a bá rí i pé ẹ̀ ló bá ṣokùnfà, ẹ jẹ́ ká wò pé bóyá ìsìlẹ̀ àwọn ilé ìwé tó sì ṣe káwọn amúmọ́ wa kábi síbẹ̀ náà. Reason ni wípé kó bá wa le ju tí ó fi máa là mí lọ. Ẹ jẹ́ kí n dákẹ́ bẹ́ẹ̀.
Tó, ẹ ṣeun gan ni. Tó, arákùnrin Ìtùnú Akínmúsìn, ǹjẹ́ lérò pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé ìfẹnukò àwọn ọmọ Nàìjíríà òun ni ó fa epo tó ń gbé ẹnu sókè, àbí agbọ̀n wo gan ni epo fi ń gbẹnu sókè lórílẹ̀‐èdè àyẹn, ni pé basis òun náà fi tẹ̀ fi ń fi kún owó epo gan lórílẹ̀‐èdè yìí?
Ẹ ṣe, ẹ̀yin aráalé, lẹ́ẹ̀kan sí ẹ kú faradà. Nígbà tí mo kọ́kọ́ wá sórí ètò yìí, mo sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ bíi díẹ̀ sẹ́yìn. Mo sọ pé ó ti yẹ ká ti yọ ọ̀rọ̀ subsidy kúrò tipẹ́. Àwa inú àwa ọmọ Nàìjíríà náà la fọwọ́ ara fà. Mo dẹ̀ fi mo ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún 2012 láyé Jonathan. Àwọn tó wà lórí ìjọba ń sìn, àwọn náà ló ní irọ́ o, ẹ gbúdọ̀ yọ o, kò sí nǹkan tó ń jẹ́ subsidy. Lóòótọ́, subsidy ń kó bá orílẹ̀-èdè. In fact, ní 2012, orílẹ̀-èdè kan ń pè lórílẹ̀-èdè ní Greece, wọ́n collapse, wọ́n wọlẹ̀ torí subsidy. Argentina náà bá wọ́n bá tí wọ́n fà lọ́wọ́ sí. In fact, lára àwọn tó fẹ́ díjà rẹ̀ lórílẹ̀-èdè Argentina, ó sọ lánàá náà pé tó ń bá máa débẹ̀, òun máa kọ́kọ́ lọ jó Central Bank wọn torí ìranù náà ń ṣe ń bẹ̀. So subsidy ò dábọ̀ lóòótọ́. Tá a bá ní ká yọ subsidy náà, ó yẹ gbogbo àwọn tó fẹ́ díjà rẹ̀ ńgbà yẹn ló láwọn máa yọ subsidy, but owó ìrànwọ́ orí epo yìí, tá a bá àmì tá a bá domi tútù lẹ̀, tá a bá domi lẹ̀, àlè fẹsẹ̀.
So tútù.
Tá a bá la fẹ́ yọ subsidy, kí ni epo tá à ń lò, à ń kó wa ni. Kìdẹ́ ṣe náírà wa la fi ń kó epo wọlé, dọ́là la fi ń képo wọlé.
So bí dọ́là bá ṣe ń gòkè sí, lèpo á máa gòkè sí. Tí dọ́là bá wálẹ̀, epo náà wálẹ̀. So ara wàhálà, so tá a bá mójútó ọrọ̀ ajé wa, which is nǹkan tá a fi ń ra nǹkan wọlé, which is dollar, nǹkan á máa gòkè sí ni. In fact, mo sọ fún ọ̀rẹ́ mi kan ní ìjẹta, mo ní ní ọdún 3 sẹ́yìn, mo ń wo news, mo rí i pé custom on intercept ọbẹ̀ stew, ọbẹ̀ ata díndín.
Ata díndín.
Ah, mo wá sọ fọ́ọ̀rọ̀ pé ṣáà ti ya wèrè tó báyìí nílùú yìí, tá à ń kàtà wọlé, ata díndín. So gbogbo nǹkan à ń kó, gbogbo nǹkan là ń kó wọlé, dé toothpick kan ìtayín, dọ́là la rẹ̀ fi ń kàn kínní. So tá a bá mójútó bí dọ́là ṣe ń ṣe, A lè epo á máa lọ sókè ni.
Ṣe ń ṣe ségesège.
In fact gan, eléyìí tíjọba ní, eléyìí tí NNPC jáde ṣé àná àbárò ẹ̀ pé àwọn ò fowó kún epo, àwọn ò lọ sókè o. Lọ́kàn ara mo sọ fún ẹ, mo ní irọ́ làwọn pípì ń pa o, torí bóyá ìjọba fẹ́ lọ sanwó lẹ́yìn, because dọ́là ti asa àárọ̀ yìí, dọ́là is seven on, I mean, ₦930 as at 9:30 this morning. Pounds 1,100 and something, euro 1,000 something, Canadian dollar 500 and something. So we tá a bá mójútó nǹkan tá a fi ń ra nǹkan lókè, owó tá a fi ń ra dọ́là, kò síbi tá à ń lọ. And mo dẹ̀ sọ̀rọ̀ kan ní ọjọ́ ní last time tí mo wá, mo ní ìjọba tó kúrò lórí àlééfà, ó dà lórúkọ tó lọ. Wọ́n parọ́. Ṣe bí gbogbo wa láti rí CBN ti gbé report wọn jáde náà, foreign reserve wa ó ti lọlẹ̀. Àwọn irú ṣẹ́rí foreign reserve yìí, ìkan tó gbélẹ̀ fún ni pé ká máa fi, tí nǹkan bá ti fẹ́ dàrú báyìí, owó yẹn wọ́n á wọbẹ̀, wọ́n á kó jáde, wọ́n á fi subsidy, wọ́n á fi dẹ aráàlú lọ́rùn. Ó ti gbẹ. So ìjọba tó wà lórí àlééfà, kò sí ibi tí wọ́n ti fẹ́ rówó. So ó kù sọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ kù sí bí ààrẹ bá ti àwọn team ààrẹ, I mean, economic team ààrẹ, bó bá ṣe lè, bó wọn bá ṣe jáfáfá sí bọ̀ lọ́wọ́ tá wà ńlẹ̀ yìí, Ọlọ́run ló máa gbà wá.
Àmín, àmín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tán ní gbogbo nǹkan ló ti ń gbéwó lórí, tí tán tún ní ata díndín kan tún ń gba ata díndín wọ Nàìjíríà. Ṣé ata tá a mọ̀ dín ni, àbí igi tá a lè gbẹ́ lérè ká fi ṣe toothpick? Ǹjẹ́ wá lérò wípé gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà, ó dàbí pé àti ń hype àwọn nǹkan tí wọ́n ń ṣe ní òkè òkun jù, ǹjẹ́ lérò wípé a lè máa ṣe, ǹjẹ́ lérò pé Nàìjíríà lè dá dúró láti máa ṣe gbogbo ohun tí ó nílò lórílẹ̀‐èdè yìí, láì jẹ́ wípé àtúbẹ̀ sí ń nawọ́ sí òkè lọ́hùn pé ẹ bá wa import elé, ẹ bá wa import tọ̀hún?
Ẹ ṣé, mo dúpẹ́. Nàìjíríà lè dá dúró láti máa produce gbogbo àwọn kan tá a bá nílò níbi báyìí láìrọ̀gbọ̀kú lé òkè òkun.
Òkè òkun, bẹ́ẹ̀ ni.
Lọ lọ́rùn. Tẹ́ bá wò ó, ó sì ń láàánú wípé toothpick, ìtayín, China ni wọ́n ti ń kó tayín wá. Sẹ́mọ̀ wípé bamboo
Òun náà ni láì ṣe bá ní ọ̀parun a ní.
Tẹ́ ẹ bá dẹ̀ dé ìpínlẹ̀ Ondo, ibẹ̀ yẹn lèmi gbé dàgbà. Tẹ́ bá dé Ondo town, ibẹ̀ ni mo gbé. Tẹ́ bá dé àwọn villages Lájé, gbogbo àwọn mọ́tàdólẹ̀, àwọn Lárosùn, ẹ máa rí ọ̀parun tó pọ̀.
Láòṣò Olújọmù.
rẹ́rẹ́rẹ́. Gbogbo, yes, gbogbo gbẹ́kẹ̀lù àwọn wọn, tẹ́ bá wọnú gbóhùn báyìí, ọ̀parun lọ báyìí ní.
Ó pọ̀ Jáǹtìrẹrẹ.
Ó sì ń láàánú púpọ̀. Ìyẹn nìkan kọ́, tẹ́ bá dé Ondo, níbi tí a ti ní igi tán pè ní teak, igi ìjọba náà máa ń pè, àti mìláìnà, ibi tá a ti ní jù lórílẹ̀‐èdè yìí, Ondo State ni. Tẹ́ bá fi lè wọlé láti Lípàkálà junction nílùú Ondo, tẹ́ wọlé sí Lájí báyẹn, tẹ́ máa lọ jáde sí Lẹ́ẹ̀gẹ̀ lọ́nà Èkó, lọ́nà rẹ̀ lọ́hùn, ẹ máa máa rí àwọn igi yìí ni. Ṣe é believe pé àwọn èèyàn wa tán jẹ́ ọmọ Nàìjíríà, wọ́n ti kóná sáwọn igi yẹn, wọ́n ti dá àwọn igi yẹn, wọ́n ti dáná sí, wọ́n ti parun, wọ́n ti fi ń dáko kòkó. Àwa náà jẹ́ kan nínú àwa tí tán bá ní pé èèyàn jẹ̀bi ẹ̀, àwa náà jẹ́ láwa tá a jẹ́ aráàlú, a jẹ̀bi gbogbo àìtètè dàgbàsókè orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n kíjọba náà ṣe kíni, kíjọba náà tètè múra kán ṣe gírí ìjọba tó wà ń ta yìí, kán gbìyànjú wípé àwọn encourage àwọn production unit, either private or public, ní country yìí, kán make sure wípé àwọn ṣe kíni, àwọn ràn wọ́n lọ́wọ́. Káwo Ó ṣe àní wọ́n import àga wá láti abroad, àga Àga tó ń fi igi, pákó náà fi ṣe o, ká ní irin náà fi ṣe lọ́hùn, á ní bóyá torí pé bọ́n ṣe ń ṣe Fabrication lọ́hùn yẹn pé dáa jù ní bọ̀, àga tí wọ́n fi irin ṣe, wọ́n tún wá import ẹ̀ wá síbí sẹ́ni bó ṣe ń láàánú púpọ̀.
Àga tó ń fi igi ṣe. A sọ ló dáa jù.
So, a dẹ̀ ní igi. Tẹ́ bá débi tí gẹdú wà, ẹ tó bá mọ ìpínlẹ̀ Ọ̀ṣun, téèyàn bá dẹ̀mọ̀, ẹ kàn lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, kẹ́kàn lọ dúró ní Ifẹ̀, ẹ lọ dúró ní Ondo Road nífẹ̀. Tẹ́ bá lo one hour ní Ondo Road nífẹ̀, agbégi tó máa wọlé láti àwọn inú igbó Ọ̀ṣun yẹn, area 4 tó lọ jáde sí Ogun State, láwọn Làgàbá tó lọ jáde Gbágíà ní Ondo, tó àwọn igi ọkọ̀ igi tó máa wọlé lójú, ó lè tó 1,000 kílẹ̀ tó sùn.
kọjá, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Bẹ́ẹ̀ a dẹ̀ ní àwọn tó yẹ pé wọ́n ní ọpọlọ, tó yẹ pé vocation tí wọ́n ní pé bá a ṣe ń ṣe furniture, bá a ṣe ń ṣe àga. A ní ọmọbìnrin kan tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, ọmọbìnrin ni, kò sí nǹkan tí ò lè fàgà dára, tí ò lè fi gidá rárá. Kí ìjọba kan ṣe kí ni, kán rí sí ọ̀rọ̀ grant, tán bá rí sí ọ̀rọ̀ ìfúnnilówó tí wọ́n nígbà padà pé a fẹ́ rú ọ lágbára, a ní gbowó padà, ṣùgbọ́n bó ló ṣe rí lò kádẹ́ ìyá àwọn èèyàn tí ó mọ̀ monitor ẹ̀.
Tí wọ́n ní gbà
Irú àwọn kan yìí, ó lè encourage àwọn èèyàn sẹ́mi pé tí àwọn èèyàn náà bá rí encouragement tó bá dáa, àwọn náà mọ̀ sí nǹkan tó dáa. Bọ́lá pé kò sí ipá náà bó ṣe ṣe tó òun ni. So that is one. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn professors wa, èmi fẹ́ bá wọn sọ̀rọ̀ gidi lórí kìíní eléyìí tó lọ́n bá ní kó láǹfààní láti gbọ́, káwọn professors wa náà kán jẹ́ ká tiẹ̀ mọ́ ìyẹn gan látara wọn, kó kàn má jẹ́ pé ó kàn lọ́ máa mú chalk dúró lórí bọ́ọ̀dù nìkan ni, Tó yẹ pé theory òun nìkan ni.
pátákó.
Kán bá wa fi àwọn nǹkan kan sí process láwọn schools, kán bá wa bá àwọn tó jẹ́ vice chancellor schools sọ̀rọ̀.
Àmọ́ wọ́n ṣe náà láwọn polytechnics.
Àìmọye nǹkan náà lè ṣe láti ìgbà yìí. Sẹ́ẹ̀ mo ti rí náà tó yẹ pé I think bóyá ìlú yìí ti ń jẹ́ Sokoto or so, àwọn ọmọ yunifásitì bẹ̀ tí wọ́n dẹ̀ ṣe aeroplane tó gbéra, tó dẹ̀ move, tó dẹ̀ jókòó sínú ẹ̀. Tí wọ́n bá lè encourage kìíní kán lọ meet presidency, kán jẹ́ kẹ́mọ̀ pé àwọn nǹkan wà tá a lè ṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ yìí, èmi náà mo ṣe kí ni, mo support nǹkan tó sọ yẹn pé kíjọba kán make sure wípé àwọn nǹkan tá a lè mọ̀ ló ń bì, tá a bá ti rí yanjú, ọ̀rọ̀ dọ́là yẹn yóò padà wálẹ̀ ni. But tá a bá ti rí yanjú, ẹ má jẹ́ ká tanra wa, ibẹ̀ yẹn náà ni. Kó dẹ̀ ṣe wípé bóyá bí wọ́n ṣe import ọbẹ̀ tá a sọ yìí, wọ́n import ọbẹ̀ láti bí náà lọ sọ́hun.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n import òrodo, Wọ́n import, but wọ́n á rí pé àwa bá encourage àwọn èèyàn wa níbí láti máa lè ṣe àwọn nǹkan yìí, kán máa pack ẹ̀, kó máa fine dáadáa ni.
Àmọ̀kò.
Àwọn èèyàn wa tí wọn ní lọ láti máa import anything láti ẹ̀wọ̀n ẹ̀yìn gẹ́lẹ́ sí gẹ́gẹ́ lọ́kọ̀ China sára ẹ̀, àwọn èèyàn rà ìwọ orúkọ làwọn èèyàn rà nǹkan jù.
Orúkọ ni, bẹ́ẹ̀.
Orúkọ ni. Tó bá yẹ pé irú ọkọ̀ tí màá yìí ṣe nílẹ̀ Ìgbò, tó bá yẹ pé kìnìún ló bá kọ sí, kó mọ̀ sí ní kó mọ̀ jẹ́ kẹ́ni bọ̀dún kankan mọ̀ sí nínú ìlú wọn bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò yẹn, kó kàn máa kọ "Made in England" àbí àwọn wọn máa rọ̀ ẹ̀sẹ̀ ni. So kíjọba ṣe kí ni, kan ra àwọn èèyàn tí wọ́n nípa láti máa produce àwọn kan lórílẹ̀‐èdè yìí, kan ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣeun gan ni. Tó ọ̀gbẹ́ni Ìtùnú, kí ni ẹ̀yin náà rò wípé ìjọba lè ṣe láti má jẹ́ kí a bẹ̀rẹ̀ sí máa ra nǹkan tàbí ká máa kó nǹkan wọlé látòkè òkun? Torí a mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà, a ní agbára àti ṣe nǹkan, a sì ní ọpọlọ láti gbé àwọn oríṣiríṣi ohun kalẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà a sì ń lọ sórí òkè òkun lọ kó àwọn nǹkan wọlé, àwọn nǹkan tí ò tẹ̀ ní ìtumọ̀, tó jẹ́ pé téèyàn bá gbọ́ sétí gan, ó tó fún yàn ń gbà tí òun la lọ ń kó ní òkè lọ́hùn. Kí ni ẹ rò pé a lè ṣe tàbí tí ìjọba lè ṣe láti dẹ́kun gbogbo àwọn nǹkan wọ̀nyí?
Ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ kan ní èdè Gẹ̀ẹ́sì. Wọ́n ní lead by example.
Ìyẹn ni pé ká rìn nípa àpẹẹrẹ, ká ṣe é gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Àwọn tó wà lórí ìjọba ń sìn, ẹ jẹ́ ká lọ lé gbogbo wọn, nǹkan mélòó ló wà lé wọn tó jẹ́ made in Nigeria? Mo lọ lé olóṣèlú kan, mi ní dárúkọ ẹ̀. Nǹkan wọn fi ń tan iná, switch ilé ẹ̀,
Ẹ o.
Gold ni. Wọ́n á sọ fẹ́ni tájọ lọ́mọ ní ibo wọn ti wọ́n kó wá látòkè lọ́rùn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo lọ́rẹ̀ẹ́ kan torí bá fọ́ orí ni o, kì í ṣe pé ara ò yá o, orí fọ́, ara ẹ̀ fẹ́ máa ṣe bákan bákan, ó gbérọ́ lọ Dubai.
Orílẹ̀-èdè wa yìí kan náà.
Wọ́n á sọ fún mi, "Ah, ọjọ́ tó bá rí plane lọ Dubai, ó yẹ wà kú ni, àbí kí wàhálà kò ṣẹlẹ̀ lọ́hùn kó ní kó má wà mọ́ sí wà kú ni."
ẹ lè wá Tọ̀.
Àwọn onímọ̀ àwa bòmí lọ. So àwọn ọ̀gá wa, Àwọn adarí wa wọ́n lead by example.
Ní ò fàpẹẹrẹ lélẹ̀.
Kì í ṣe pé a lè ṣe àwọn kinní bíbá. In fact, wọ́n sọ̀rọ̀ kan ní ẹ̀kan, wọ́n ní lára àwọn pé àwọn ọmọ Nàìjíríà a fẹ́ lọ sí public school mọ́. Lóòótọ́, irú àwa public school làwa lọ. Inú mi dẹ̀ dùn pé mo lọ public school.
Public school làwa náà lọ.
Ṣùgbọ́n àwọn adarí wa gan, mélòó mélòó lọmọ wọn wà ní public school? But kí a dẹ̀ lè blame àwa táwọn ọmọ wa tó ń mọ́ ọmọ wọn lọ public school, nítorí pé àwọn adarí wa wọ́n ti pa public education, tó yẹ pé èèyàn kan tó ń ta ata lọ́jà, mi yẹ pé mo fi bá àwọn aláta o, mi bú wọn, ẹ má bínú o, èèyàn tó ń ta àtẹ kéékèèké kò rẹ kò inú ò dùn láti mọ́ ọmọ ẹ lọ sí public school because kò sí kankan bẹ́ẹ̀. School tí mo ti ṣe tán, nígbà tí mo rí picture ẹ̀ ní ọjọ́ Saturday, mo fẹ́ máa sunkún. Pé, ah, mo ní kì í ṣe school mi lélẹ̀. Ẹ̀rù bà mí.
Ó ti di ràdàràdà.
Ó ti dilẹ̀, kò sí kíláàsì mọ́. Wọ́n dẹ̀ ń gbà, wọ́n dẹ̀ ń gbọ́ wọ́n. So these are the, so ẹ jẹ́ káwọn ìjọba wa, let them lead by example, kó gbégbèsè káwa náà ká. So from there, but for now, but táwọn ò bá gbégbèsè, because ṣe ní nǹkan tá à ń sọ, gbogbo nǹkan tá à ń sọ pé àárà àwọn náà ló ń rà wọlé. Tálíkà wo mélòó ló lówó ship?
Ṣé ká wá sọ wípé pé à ń ra nǹkan láti òkèèrè kò lè a lè fi òpin sí lórílẹ̀‐èdè wa yìí?
Tí àwọn adarí wa tó yẹ pé àwọn tó ń kó wọlé, táwọn fúnra wọn bá kó wọlé mọ́. Ok, ẹ má bínú bọ, àwọn ará Labour Party, mi ìfẹ́ bú wọn, bọ ọ̀gá Peter Obi, ọ̀rẹ́ ṣọ́ọ̀bù ẹ̀ tó wà ní tó jó ní kínní, ẹ wọ́ bẹ, nǹkan mélòó ló wà tó jẹ́ made in Nigeria ń bẹ̀? Kí ṣe pé àlè ṣe ń bí báyìí, òun fúnra sọ from consumption to I mean from production to consumption. Ṣọ́ọ̀bù ẹ̀ èyí tó wà ní Port Harcourt, mo ti wọ bẹ̀ rí. Èyí tó wà níbẹ̀ kó tó jó awọbẹ̀, mélòó mélòó nìkan tó jẹ́ made in Nigeria ń bẹ̀? So ẹ jẹ́ káwọn àǹtálíkà mélòó ló lówó container? Àwọn adarí wa náà ni, àwọn náà ni. So àbí tálíkà wo ló ń gbépo wọlé?
Ìyẹn ni wípé àpẹẹrẹ tí wọ́n bá fi lélẹ̀ nìkan ló lè jẹ́ ojútùú sí àìmá máa lọ kó nǹkan wọlé láti ìlú bòmíì.
Torí ẹ̀ làwọn òfin ní political will láti ṣe àwọn kọ̀ọ̀kan tó yẹ kó ṣe, because tó bá ṣe náà, ara ara wọn ló máa affect. So
Tó lórí ọ̀rọ̀ epo tí à ń bá bọ̀ kó tó di pé a yàbàrá sí àwọn ohun tí à ń kó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó àwọn olùpèsè epo báyìí náà ní àwọn gan pé ẹ̀rù ti ń ba àwọn wípé iléeṣẹ́ àwọn ó lè bẹ̀rẹ̀ sí dẹnu kọlẹ̀, kí àwọn òṣìṣẹ́ àwọn gan pé kán má bẹ̀rẹ̀ sí ríṣẹ́ ṣe mọ́ látara epo, ọ̀wọ́n gógó epo tí à ń sọ yìí. Ǹjẹ́ àwa lè sọ wípé ọ̀rọ̀ ọ̀hún, ṣé ká sọ wípé wọ́n tiẹ̀ mọ̀ ń pa bí ọ̀rọ̀ epo ṣe ń wọ́n ni, àbí wọ́n kàn fẹ́ fi ìyẹn tù wá lójú láti bò wá lójú mọ́lẹ̀, bò àwọn aráàlú lójú mọ́lẹ̀?
Sẹ́rí, àkọ́kọ́ ni wípé bóyá àwọn ọmọọṣẹ́ àwọn gan, àbí wọ́n lè mọ́ lọ ọmọọṣẹ́ gan tí wọ́n bá wọn iṣẹ́ mọ́ nígbà tó bá yá. Ìyẹn ẹ̀rù ń bà wọ́n pẹ̀lú bí ẹkọ́nọ́mì Nàìjíríà ṣe lọ́rọ́, nítorí ọmọ mi ò ní rí owó kúrò nílé láti fi wọ kadà wá nígbà tó bá di pé nǹkan yẹn le tán. Àwọn fúnra wọn dẹ̀ lè wọ́n help situation, wọ́n increase salary, iye tán fún àwọn ọmọ yẹn náà, òun náà fún wọn bí nǹkan ṣe le. Mo sì engage àwọn kan recently, that's one. Ẹlẹ́ẹ̀kejì, àbòsí ni pé bóyá pé àwọn ò mọ bí ọ̀rọ̀ rí.
Bọ́rọ̀ epo ṣe ń gbẹnu sókè.
Àbòsí ni, wọ́n mọ̀ ń pa ẹ̀. Àwọn gẹ́gẹ́ lè ṣe analysis bí nǹkan yẹn bó ṣe ń rí jù, bí wọ́n ṣe ń kó pamọ́ látara epo lórílẹ̀‐èdè yìí, àwọn náà mọ̀ ń pa ẹ̀ jù. Kò sí bó ṣe ń lọ tí wọ́n ní mọ̀ ń pa ẹ̀. That ẹlẹ́ẹ̀kejì yẹn, tábà kan tanra wa, òun ló kù. Then ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ ni wípé èmi kàn fẹ́ rọ ìjọba. Mo mọ̀ pé bó ṣe ń lọ yìí, nínú opinion tèmi, kí ni ẹ̀ máa padà wálẹ̀ last last ni. Ó wà lè mọ́ wálẹ̀ tó expectation wa, bó máa padà wálẹ̀ ni. Bọ̀ kíjọba sí kí ni kí wọ́n gbìyànjú láti rí wípé àwọn fi ẹ̀rín, àwọn dẹ́rìn pa ẹ̀kẹ́ àwọn aráàlú Bó ṣe wù kó mọ̀, bóyá kán mọ̀ ṣe ní oṣooṣù, báwọn kan bá rí lóṣù yìí, káwọn kan lóṣù tó ń bọ̀, táwọn kan bá rí lóṣù tó ń bọ̀, especially àwọn tó wà lẹ́sẹ̀ kùkú, àwọn ìyá tó yẹ pé wọ́n nípa, kán make sure pé àwọn ṣe kí ni, àwọn rí kán dẹ̀ make sure pé àwọn finance àwọn olókoòwò kéékèèké ní ìsọ̀lẹ̀ kan fáwọn èèyàn ní grant kan fi ṣiṣẹ́.
Aráàlú.
Eléyìí bá yẹ pé loan náà ni wọ́n fún, kan fún wọn ní loan káwọn èèyàn fi ṣe business, kán dẹ̀ kó àkóyawọ́ Nípa gbogbo nǹkan tó bá fẹ́ ṣe tó relate mọ́ eléyìí tá à ń pè ní palliative yìí, kán kákòyàwó nípa ẹ̀. Mo mọ̀ pé bó ṣe ń lè yìí, á padà lọ sílẹ̀ náà ní last last.
Àmín, àmín. Tó Bennett Korie yìí tó jẹ́ ààrẹ epo àti oil and gas, gas àti epo, ẹ̀hẹ́n, ni ó ti sọ wípé tí ó bá jẹ́ wípé ìjọba, pé àwọn ìdojúkọ tí àwọn ń rí látara ọ̀rọ̀ epo yìí, wípé ohun tí ó lè dínkù rẹ̀ ni kí ìjọba kí wọ́n gbà láti ṣe àwọn ibùdó ìfọpo wa. Ǹjẹ́ òótọ́ ni àbí irọ́? Àbí kí ni èrò yín gan? Àbí kí ni àwọn, ṣé àwọn tìkára wọn, ṣé wọ́n gbé ìgbésẹ̀ láti mú kí ibùdó ìfọpo orílẹ̀-èdè yìí kí ó ṣiṣẹ́?
Ṣe rí gbogbo wàhálà tá à ń kó lórílẹ̀‐èdè, ó yíká nǹkan tó lóyìnbó pè ní corruption.
Ìyẹn ìwà àjẹbánu.
Kò sí bẹ́ẹ̀ lọ, torí tá a bá ń fọ epo mi báyìí, kò sí marketer kan tó ń wá dọ́là láti lọ ra epo ní òkè òkun. Tá a bá ń fọ epo mi báyìí, bó ṣe Èkó ni or Port Harcourt or nílùú mi tó jẹ́ Ondo, alépo l'Ondo náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò séèyàn tó ní ṣé dọ́là la fẹ́ lọ fi rẹpo ní Èkó ni? Tó tá a bá ń fọ epo ní Nàìjíríà, gbogbo wàhálà yìí á dópin, á dópin. Àwọn ìbò kan láwọn máa rà lọ́dọ̀ wa, bọ́ tá a bá ní kan tá ṣe rí gbogbo wàhálà dọ́là tá à ń sọ tá a rà, torí pé àní kan táwọn à ń rà, àmì òyìnbó ní kan táwọn rà lọ́wọ́ wa ló fi ń jẹ́ pé àwa là ń lọ sọ́dọ̀ wọn lọ rà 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 rà. Nǹkan tó ń rà lọ́wọ́ gan, àwa gan àmọ́ bẹ́ẹ̀ kan pẹ́pẹ́pẹ́ tá a mọ̀. But so tá a bá ń fọ epo mi báyìí, gbogbo wàhálà á dópin, torí nísìnyí báyìí, tó ń bá gbé epo wá láti òkè òkun, kó tó wàhálà clearing ní port, marketer tó gbé wá gbowó ẹ̀ o. Kò sẹ́ni tó fẹ́ ṣòwò ṣọ́ọ̀tò. Then wọ́n tún máa ń pe kíní kan ní bridging gap, torí oye tó ń ta ní Èkó sọ́dọ̀ àwọn ará ìta ní Sokoto, gbogbo kíní wọn yẹn, wọ́n á wò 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 kó tó agree lórí oye tó ń ta, so oye tó ń ta faraàlú. So gbogbo àwọn kíní wọ̀nyí, òun ló jẹ́ kí owó yẹn máa lọ sókè. So bọ́tà bá ń fo epo bíbá, gbogbo wàhálà á dópin, á dópin. Láti ṣe okay now, bí láàrin 2015 sí 2023 táàrẹ Buhari fi wà ń bẹ̀, gbogbo a san 11 trillion lórí subsidy. Jẹ́ kò tó ń ṣe refinery mi?
Bẹ́ẹ̀ ni, ó tó.
Ó tó nà. Tí Dangote gan tó ń lọ sí lọ́jọ́ mẹ́ta, àmọ́ bí.
Wọ́n mi èrò kan tẹ̀ tí ìfiléde rárá wọn ti ṣe.
Àmọ́ bí, torí ọ̀dọ̀ wọn ní wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìparí oṣù yìí kan tó sọ fún wa nìyẹn. Bóyá ààrẹ tí mo wẹ́ àwọn ń ṣe scientist àwọn kan tó so, but gbogbo wàhálà epo yìí, tá a bá bẹ̀ sí fọ epo ń bí báyìí, kò sí nǹkan tá a fẹ́ ṣe, because tá a bá ń repo lọ́hùn, dọ́là máa gbéra sí ni, torí àwa ń kówó wa lọ fi ń repo lọ́hùn ní dọ́là la dẹ̀ fi ń rà. Tí ó bá dẹ̀ sí dọ́là ńlẹ̀, ìwọ̀nba ṣe ní nǹkan tó ń fa gbogbo wàhálà yìí ni pé tí ó bá sí dọ́là ńlẹ̀, ìwọ̀nba tó bá wà ńlẹ̀, àwọn olókoòwò wọn á mọ̀pọ̀ ẹ̀ up, wọn á kó. Tí ó bá wá sí nǹkan tó ń jẹ́ kí dọ́là máa lọ sókè nìyẹn. But tá a bá tí ò bá séèyàn tó ń ronú dọ́là, tí dọ́là wà ń bẹ̀ tó pọ̀ jáǹtì rẹ̀ á wálẹ̀. So gbogbo wàhálà dọ́là nìyẹn. So tá a bá ń fún epo bíbà ẹ̀, wàhálà wà dópin.
Tọ, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí àwọn kan ti wá sọ wípé ibùdó ìfọpo wa pé ó ti pẹ́, wípé kódà owó tí wọ́n ti ná sí, pé wọ́n ti gbìyànjú láti tún ṣe, wípé àmọ́ wọ́n ṣe náwó sí wọn rí ibi tán náwó sí ọ̀hún. Tó Bennett Korie tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn wá ní àwọn ọmọ Nàìjíríà kan wà tó jẹ́ pé wọ́n mọṣẹ́, pé àwọn ẹnjìníà wà tó jẹ́ pé wọ́n mọṣẹ́ gan, tí iṣẹ́ náà tó sì dá wọn lójú, wípé kí wọ́n pe àwọn ẹnjìníà wọ̀nyí, wípé kí wọ́n wá tún ibùdó ìfọpo wa ṣe. Ǹjẹ́ lérò pé ìjọba ṣe lérò pé wọ́n lè dáhùn sí irú ọ̀rọ̀ báyìí? Mò ń bọ̀ wá sọ́dọ̀ yín pẹ̀lú ìbéèrè náà.
Tí ọmọ mo sọ kí nìkan tí political will bá wà fa, mo wo interview kan ní orí TV lọ́jọ́ kan báyìí àti ní láàrin ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n wá ń béèrè lọ́wọ́ ọ̀gá PENGASSAN pé Kí ló ṣe nǹkan bẹ́ẹ̀? Irú ìbéèrè tẹ̀bẹ̀ ṣó possible? Ó lọ possible pé láàrin ọ̀sẹ̀ 2 àwọn lè túnṣe, ṣùgbọ́n ìjọba kún lọ bè lọ́wọ́ ìjọba ìdí tí wọ́n fẹ́ jẹ́ káwọn fi túnṣe. Wọ́n ní ó ní láàrin ọ̀sẹ̀ 2 àwọn ṣé báwọn àwọn ọmọ Nàìjíríà ló lọ sọ́run ló lọ ń bá wọn ṣe tiwọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ìdí yìí ṣe rocket science. Wọ́n ṣe ok, ṣe bí ok, ẹ ṣe ti lọ sí apá Niger Delta rí?
Bẹ́ẹ̀ni.
Tẹ bá débẹ̀, ẹ rí àwọn ọ̀dọ́ ó ń fọ epo láì lo refinery. Ọjọ́ tí mo rí, ẹ̀rù bà mí pé ah, epo lélẹ̀, ó ń fọ́ locally. Kì í ṣe modular là ń sọ ẹ báyìí. Ọlọ́run mọ̀, wọ́n á ṣàgbé, wọ́n á gbé kaná, wọ́n á ṣe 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 ṣe, wọ́n á dẹ̀ ṣe ipa dẹ̀ jáde. Ó wá, ẹ lọ sí Niger Delta, you see it. Port Harcourt ṣe bí kò ok, ẹ má jà sọ ìjọba mọ̀ nǹkan tó ń lè ṣe, ẹ má jà ká ẹ já kúrò lórí ọ̀rọ̀ epo yìí. So táwa wájẹ kíjọba ní political will yẹn, ká dẹ̀ yọ ìwà àbàjẹ́ kúrò, which is corruption, because corruption ni problem bẹ̀, òun ni problem bẹ̀ gangan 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 gangan. Tá a bá yọ corruption, refinery àṣiṣẹ́.
Tọ́ ìyàtọ̀ fún political will tó sọ àti ìwà àjẹbánu, pé kí àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ wípé wọ́n mọṣẹ́ engineering, ṣe bí wọ́n sọ pé ibùdó ìfọ̀pọ̀ àkókò ṣiṣẹ́, òun ló jẹ́ ká lọ máa kó epo látòkè òkun. Ẹ̀ o aṣáà ti ní àwọn tó mọṣẹ́ nínú engineering tó lè bá wa tún ṣe, tó jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ wọ́n lérò pé àbí ìjọba orílẹ̀-èdè yìí, ṣé wọ́n yóò gbà sí Bennett Kórè lẹ́nu láti sọ wípé kí wọ́n bá wa tún ibùdó ìfọ̀pọ̀ wa ṣe?
Sẹ́rí ìyẹn, kò sí ìfanfà kankan tẹ́nìkan kan lè ṣe lórí yẹn ju pé kí a lu ìjọba lọ́gọ̀ọ́ ẹnu wípé tọ̀, tí ó bá yẹ pé owó táwọn tó wà ló tán jẹ́ òyìnbó tí wọ́n gbà lọ́wọ́ yín láti fi tún ṣe ló bá gara, ẹ jẹ́ ká lu àwọn Èèyàn wa.
àwọn tiwantiwa. Bẹ́ẹ̀ ni.
Èmi tiẹ̀ lábúrò kan gan jẹ́ pé petrochemical engineering ló ṣe ní Delta State. So ọmọ yìí ní kò sí nǹkan tó wà ń bẹ̀ náà tán bá kọ́ àwọn sí field táwọn òun gan wà lábújá yìí. So kán tó wà lẹ́yìn pé wọ́n pe àwọn tán mọ̀ kán mọ̀ ń pa ẹ̀ dáadáa, tán jó òyìnbó, kán pè wọ́n, kán dà wọ́n pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà. Ní táwọn sáà ti fẹ́ ni pé kí wọ́n ṣe refinery wa kan sí Kó dẹ̀ máa ṣiṣẹ́, kí gbogbo nǹkan tó lè yìí kó lè bá wálẹ̀.
ṣiṣẹ́.
Ẹ béèrè béèrè kan lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan, mo rò pé ńgbà tí nípa ọ̀rọ̀ Emefiele, gbogbo ala wà ní orílẹ̀-èdè yìí nígbà tí Emefiele tó ń jó yàgínní yòdò, tí ó ń fi ìnira tí fi mú ara rẹ̀ láì sàwa. Ó lè débi pé èèyàn tó bá ń follow mi ní social media, mo fẹ́ sọ pé ilẹ̀ ọjọ́ kan fẹ́ mọ́ kí n mọ́ kọ̀ kankan nípa máa yẹn.
Ẹ dákun, lórí ọ̀rọ̀ Emefiele o, ẹ à ń padà bọ̀ wá sórí ẹ. Jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré ṣẹ́ wáìnì mu. Ẹ̀yin ará lé, ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. I think I have to. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tí bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Mo lérò pé ẹ̀rí pé ó ti ń gbóná láti gbàtà ti bẹ̀rẹ̀ ètò yìí báyìí. Tó àǹfààní ti wà fẹ́yìn náà láti pè wọlé tí ẹ bá ní ohunkóhun bí àìní ìbéèrè lọ́wọ́ àwọn àlejò wa méjèèjì, tàbí èròǹgbà yín gan bí ẹ tẹ̀ fẹ́ fi hàn lórí àwọn ọ̀rọ̀ tí a ti sọ lórí ètò ń gbóná fẹlifẹli fún tòní yìí. Nọ́mbà tẹ́ lè pè sí òun ló ń lọ lójú amóhùnmáwòrán yín o. Ẹ dákun, ní gbogbo ìgbà tẹ́ bá ti pè wá, ẹ rí wípé ẹ sọ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá, àti ní pàápàá jùlọ kí ẹ ta kété sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ìyẹn ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ṣe mọ̀ wípé etí wa kò lè gbéjì tọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni ní orí ètò Ó ń gbóná fẹlifẹli. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ alẹ́ kan sí. Ẹ̀yin àlejò wa, ẹ kú ìjókòó.
Ẹ ṣé.
Tọ́ ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ Emefiele tí wọ́n tún fi ẹ̀sùn mìíràn kàn báyìí, ṣe mọ̀ pé wọ́n ní ó kó kọ́ta kóbọ̀n ni wọ́n kọ́kọ́ ni wọ́n fi kàn án, wọ́n tún ti yí ẹ̀sùn ọ̀hún báyìí. Ẹ dákun, báwo ni ẹ ṣe rí ọ̀rọ̀ nǹkan sí?
Tẹ̀rí, àkọ́kọ́ ni wípé èmi nínú èròǹgbà tèmi àti nǹkan tèmi fẹ́, mi ò sọ opinion ẹnìkankan. Opinion tèmi ni pé kíjọba mú Emefiele kan mú dáadáa, kán má wàá mú ní ọ̀nà tí ò tọ́, kán mú ní ọ̀nà pẹ̀lú òfin, torí wípé èmi ò mọ tí ẹnikẹ́ni lè rí nísìn láti mọ sọ wípé Ó mọ̀ bu ojú àánú wo Emefiele.
Kán mú ní gírí.
Tó bá yẹ pé wọ́n bá fi ẹ̀tọ́ rẹ̀ dún ní bọ́n ṣe mú sọ́dọ̀ yẹn, àwọn kì í gbàjarè. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wá, àlẹ́ tó pè fàlàáfíà káàkiri àgbáyé táwa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n gbogbo alamọ̀ pígbà tẹ́mefiele tó ń fi ìgbáyé gbádùn, tó fi ń ní ọmọ orílẹ̀-èdè yìí lára, ọmọ Nàìjíríà lára, tí ilé ẹjọ́ gan pè é ṣàkíyèsí pé wá báyìí báyìí ṣe ló sọ̀pà kọ́ lùkè, tó ń fi ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tó fi ń gbá mìíndín, tó fọ̀rọ̀ wá tó fi ń ta yín.
tó fi ń ta yín,
So èmi wá nísìnyí báyìí, dandan ni kí ẹlẹ́sẹ̀ rẹ̀ kó jìyà lábẹ́ òfin.
Tọ́, ẹ dákun, ẹ jẹ́ ká
kọ́mọ̀ wàá ṣe ju bó bá ṣe lílọ bọ̀ kẹ́jẹ́ kó jìyà lábẹ́ òfin.
Tọ́, ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ mà pé tó.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọba ló sọ̀rọ̀ láti Niger.
Tọ́, ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Ẹ ṣeun. Mo kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n wa tí wọ́n wà ní orí ètò lónìí.
Ẹ ṣeun gan ni.
Ọpọlọ yín ò ní dọ́gba, ẹ ṣe ẹ̀kú àdàpọ̀ ètò. Ṣé ẹ ní nǹkan tí mo kàn fẹ́ sọ ní pé tí ẹ bá wo ọ̀rọ̀ orílẹ̀-èdè, àwọn tí à ń fọ epo lọ́dọ̀ wọn àti gbogbo àwọn tó sọ pé àwọn ṣàkóso orílẹ̀-èdè, wọ́n tú ọmọ Nàìjíríà jẹ bí iṣu ni. Wọn ò fẹ́ kí àlàáfíà kó jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ bá wo bí èmi ṣe wò ó ní gbogbo àgbáyé, ní gbogbo àgbáyé, èmi kúrúǹtù ní mi nǹkan kankan, mo rí pé kò sí orílẹ̀-èdè tó dàbí orílẹ̀-èdè Nàìjíríà, torí kò sí gbogbo nǹkan tí Ọlọ́run máa dá sílé ayé tọrọ ọmọ ènìyàn lọ́rùn tọ́lọ́run òfin fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ọjọ́ tí àwọn aládarí wa ti ń kó owó wa, tí wọ́n ti ń kó pamọ́, tí wọ́n ti ń jí kó, ebi ìlú wọn yẹn náà wọ́n ń kó lọ. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà dàrú ni? Ẹ jẹ́ kí wọ́n jí irú owó tí wọ́n jí kó ní oṣù kan ní Amẹ́ríkà tí ó bá ní collapse. Ẹ wò bọ́ bá jí kó ní London tí ó bá ní collapse. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń gbé owó wa ibẹ̀ náà wọ́n ń kó lọ. Owó epo tí wọ́n ní bàbá Buhari gbà, wọ́n ló ju owó epo rìfánárì tí Dangote ṣe lọ. Kí ni wọ́n ṣe lé lórí? Ẹ̀kejì ó ní wípé kí ni wọ́n mú wa, wọ́n mú wa lọ́bọ̀ bí àti kàwé tó. Ẹ lọ sí different countries, kẹ lọ wo àwọn ọmọ Nàìjíríà, they are the one that they are using ní gbogbo aspect tí ń bẹ lórílẹ̀‐èdè yìí. Kí ni bẹ nínú rìfánárì táwọn ọmọ Nàìjíríà ò lè ṣe? Kódà ọmọ Nàìjíríà tí ọ̀ka kankan tó bá dé rìfánárì Nàìjíríà, yóò make sure pé òun ṣe kankan lórí ẹ̀. Ṣùgbọ́n they were not ready to do it because nítorí wípé wọ́n mú wa, wọ́n tú wa jẹ bí iṣu. Àwọn tó sì jẹ́ àwọn aládarí wa, nítorí pé wọ́n fẹ́ rule wa, wọ́n ti dìdìrìn mọ́ wọn lọ́wọ́. Ìdí nìyẹn. We can stay alone, we can do our thing by ourselves, then they will not. They are suffering in this country. Where are we heading to? Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ kú ètò. Gbogbo ètò tẹ́ ẹ̀ ń gbé wá máa múnú wá dùn, ṣùgbọ́n wọn ò ní gbọ́. Níta ni wọ́n bọ̀ kọ́ ni wọ́n ń bọ̀ sọ́dà bẹ́ẹ̀. Ẹ kú iṣẹ́ o, lọ́dàra fún yín, ẹ ṣeun.
Tọ́, ẹ ṣeun gan ni. Ọ̀rọ̀ ni wọ́n sọ. Tọ́, kí ni èrò yín gan pẹ̀lú ẹ̀sùn tí wọ́n tún fi kan Emefiele báyìí? Ṣé torí bó ṣe ń bọ́ nínú kan ló ṣe ń bọ̀ míì bọ̀wọ́, bó ṣe ń bọ́ nínú ìkan ló ṣe ń bọ̀ míì, ǹjẹ́ ó ṣe ohun tí ó yẹ kí ìjọba ṣe gangan nìyẹn, àbí kí lè ròyìn gan?
Ẹ ṣe rí ìjọba Nàìjíríà, ó kù díẹ̀ káàtó fún wa. Ọ̀gbẹ́ni Godwin Emefiele, mo ṣàánú ẹ̀, mi ò tún ṣàánú ẹ̀, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ ìyà, mo lo ọ̀sẹ̀ 2 nílùú Katsina torí mi ìrówó wá
Ẹ̀yin nìkan kọ́, ẹ̀yin nìkan kọ́, gbogbo ọmọ orílẹ̀-èdè pátápátá ni wọ́n jẹ ìyà lábẹ́ ìṣèlú rẹ̀.
Àṣebí ìyẹn da ibi tí mo lọ, mo lọ báyàn ṣènáwó ni. Èèyàn tí mo lọ bá ṣènáwó kò lè gbòtẹ́ fún mi nà. Mo fẹ́ sanwó hòtẹ́ẹ̀, àwọn olótẹ́ ní àwọn tí ìbá mú káàṣì wá, àwọn ò ní gbà mí wọlé torí àwọn náà wówó.
owó, Bẹ́ẹ̀ ni.
Mo ṣáà ìfàmì, ẹ má jẹ́ ń sọ, but lákòótán ọ̀rọ̀ Emefiele, mo sọ̀rọ̀ kan, mi ìmọ̀ wọ́n ṣe ń sọ lédè Yorùbá, eye service ló kó bá.
Ìyẹn ojú ayé, kó máa ṣojú ayé.
And ẹ hàn pé lẹ́nujọ́ mẹ́ta kò tí ì sí ààrẹ àmì gómìnà Central Bank tó ti lo ẹ̀ẹ̀mejì, òun náà ni. So bó ṣe wọ ìbejì yẹn ló ó fẹ́ múnú àwọn èèyàn kan dùn. So òṣèlú náà dẹ̀ wọ̀ lójú, ṣùgbọ́n but lákòótán, ìjọba Nàìjíríà, ibi tó ń ti jẹ̀bi ni pé tẹ bá fẹ́ múyàn, gbogbo adẹ̀ máa sọ, EFCC náà máa ń ṣe mistake yẹn náà, gbogbo èèyàn máa ń ṣe, ọlọ́pàá náà ń ṣe. Ẹ kọ́kọ́ lọ múyàn, ẹ lẹ́yìn ìgbà tẹ mẹ́ni tẹ wàá máa wọ́ ẹ̀sùn kẹ́sùn. At the end of the day, Ẹni ẹ máa wá ní sympathy, ó máa lójú àánú àwọn aráàlú. Ẹ má jẹ́ ká play to gallery. Ẹ ṣe ìwádìí yín tó tó kó pé ẹ lọ bọ ilé pé ẹ mú lé ní fẹlẹ ọ̀la ẹ tún mú ṣe bí bá ṣe ni ẹ Dasuki ńkọ́? Dasuki ẹ̀ṣẹ̀ bí ẹ̀sùn ìbọn iná náà fi kan Dasuki òun dà ń sìn. Ẹ kọ́kọ́ mẹ́mẹ́fìlì ẹ mọ̀ later ẹ tún ní ẹ̀sùn eléta ẹ 20 count charges tó ń tún gbélé lé ní báyìí àti gbọ́ o.
Àti mọ̀.
So ẹ má jẹ́, ẹ jẹ́ kí ẹ ṣèwádìí yín. Tẹ́ bá dẹ̀ wọ́n pé ẹ̀rí kan fi mú pọ̀ kínní kan lèmi mọ̀ dájú ni pé gbogbo nǹkan tẹ̀mẹ́fìlì ṣe, ààrẹ tó kọjá lọ́hùn àtàwọn tó jọ ṣèjọba ọmọ sí.
Tọ́, à ń bọ̀, ẹ jẹ́ ká tún gba ìpè yìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ rà mọ́.
Ẹ kúrọ̀lẹ́ sá, orúkọ yín àti ibi tẹ̀ tí ń pè wá.
Orúkọ mi ni Níyì Ògúnlànà.
Tọ́, ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Yes. Mo ní ohun tó yẹ kán ṣe fún kọ́ nìyẹn. Ẹ̀yẹ orílẹ̀-èdè yìí kò sí òótọ́. You understand? Bó dẹ̀ ṣe wà yẹn, tí bá ṣe pé a bá rí òótọ́, tá a bá ti ń sọ òótọ́ lórílẹ̀-èdè tó lè gòkè. Tí ò bá ti tó òótọ́, orílẹ̀-èdè ò lè gòkè. Nígbà tẹ́ ẹ mú yàn, tẹ́ ẹ lókòwò jẹ, tẹ́ wá ìtẹ̀síwá sọ pé ẹ bá bọn, ẹ bá gbá, ẹ bá wò ó lọ́wọ́ ẹ̀. Ṣé nǹkan tó kàn nìyẹn? Àti pé epo tá ń jà lé lórí yìí, ká ń jà lé lórí báyìí, at least àwa náà ní refinery tiwa tó yẹ ká tún ṣe. Tá a bá tún kínní yìí ṣe, òun nìrọ̀rùn fi lè wà. Òun tó pé àwọn olórí wa, torí pé wọ́n ń jẹ mùsùnmùsùn níbi pé ká tún lọ kó epo wá látòkè ni, òun lè jẹ́ kí wọ́n lè tún nǹkan yìí ṣe. Tó bá yẹ pé wọ́n tún ṣe ni, ara rọ gbogbo wa náà tó bá lépo tá a lè fọ̀ fúnra wa. Ká tún refinery sì ṣe ló dáa. Ìyà ń jẹ mẹ̀kúnnù. Àwọn pípọ̀ yìí dẹ̀ dúró de pé àwọn lọ sójú wa, wọ́n lọ sójú wa, wọ́n lọ kówó sápò ara wọn ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Abẹ́jọba kán síjú àánú àwọn kákẹ́rẹ́, àwọn ò lè lọ ọbẹ̀ báyìí nìsín. Òbẹ́ ṣe ń gbé prógrámù jáde báyìí nìsín, inú wa ń dùn bọ̀ tó kú bó ṣe máa gbọ́, kọ́lọ́hún bá wa yí wọn lọ́kàn padà. Ẹ ṣe.
Àmín, àmín, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún gbà pé yé ẹ lọ. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àrẹ̀mọ Ẹ̀kútó náà Abẹ́òkúta.
Ẹ tẹ̀wájú.
Hello.
Ẹ dákun, ẹ bá wa takété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín tẹ́ bá fẹ́ gbọ́ wa yékéyéké.
Ok, ṣé ẹ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín.
Ok, mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ̀ sọ̀rọ̀.
Tọ́, ẹ ṣeun.
Ṣé rí, nǹkan kan wà tí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àfi tá a bá fojú tí Ọlọ́run fi ń wò, tá a bá fi wò, ìyẹn gan ló lè ràn wá lọ́wọ́. Lákọ̀ọ́kọ́, lórí ọ̀rọ̀ Emefiele tí ẹ̀ sọ ń bẹ̀ yẹn. Gbogbo nǹkan tí Emefiele ṣe pátápátá, kì í ṣe fẹ́ inú ẹ̀ o. Wọ́n ràn ni o. Nǹkan tó ní kí wọ́n ṣe ló ń ṣe o. Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, kò sí nǹkan tá a lè ṣe sí i. Ṣé rí Ọlọ́run bá tó dá wa, kò fi wá sínú òkùnkùn, ó fi wá sínú mọ́lẹ̀. Nǹkan kan wà tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àfi tá a bá fi ń fìdọ̀ gan, tá a wá ṣà, tá a bẹ Ọlọ́run kí Ọlọ́run kó tọ̀ mọ́lẹ̀ sínú ayé ẹnìkankan wa. Lákọ̀ọ́kọ́, ìgbà tó lọ́n dáwọ̀ èèyàn, Ọlọ́run ò dá wa kájọba léra wa lórí o. Ibi tí ìṣòro ti wọ́n wá gan-an nìyẹn bọ̀ kí ni kò yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìdí nìyẹn tí Jésù Kristi fi sọ pé ká máa gbàdúrà kí ìjọba Ọlọ́run dé. Ṣé rí tí bẹ́ẹ̀ ṣe wà lórí ìjókòó yẹn, bá a ṣe máa máa làmẹ́ǹtì títí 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 ìjọba Ọlọ́run fi máa dé nìyẹn. Kò sí nǹkan tá a lè ṣe sí. Solution mo sọ fún yẹn sà mọ́. Àfi ká máa gbàdúrà kí ìjọba Ọlọ́run dé, òun ni solution sí gbogbo ìṣòro ẹ̀dá. That was my own contribution. Thank you. God bless you.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Tọ́, ẹ kú ìjókòó. Ẹ jẹ́ kí a tún mú láti agbọ̀n ọ̀rọ̀ Emefiele náà ni a ṣe wà o. Ṣe mọ̀ wípé wọ́n ti fi ẹ̀sùn okòbọ̀n okó kínní wọ́n ti fi kàn án? Ǹjẹ́ lérò wípé tó bá jẹ́ wípé gẹ́gẹ́ bí àwọn ṣe sọ lẹ́ẹ̀kan pé ó yẹ kí wọ́n là á gàrà pé ẹ̀sùn tá a mú ọ fún rèé o, ǹjẹ́ lérò wípé tíjọba bá nawọ́ síbẹ̀ pé o tẹ̀ fìyà jà àwọn aráàlú, okòwò jẹ, o ṣe gbá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, tó bá jẹ́ pé ìjọba mú bẹ́ẹ̀, ṣe lérò wípé Emefiele nìkan ni ìjọba ó kó? Ṣé ẹ lérò pé yóò lókùn nídìí tó jẹ́ pé ọ̀rọ̀ gan yóò di iṣu ata yanyan?
Sẹ́ẹ̀rí, ìgbà tí èmi tí mo gbọ́ pé lákọ̀ọ́kọ́ tí mo gbọ́ wípé ní tí wọ́n mú fún ni pé bóyá illegal possession of firearms, pé ó ń kó bọn pamọ́ àbí kíní kan, mọ́ pé bóyá bí ìbọn Lọ́tọ̀ tìgbà tí lọ́ọ̀yà wa sọ pé ìbọn kan náà bá nílẹ̀, bóyá ìbọn kan àbí kan ìbọn kejì, anything náà lè fi gbéyàn.
fire guns,
That is one. Àti ríyàn tó ṣe pé ìtàn mú fún ni pé wọ́n ló jalè, wọ́n ló lọ rob wá tóbi, ó fẹ́ tóbi ọdún 3 kí wọ́n tó bùn ẹ̀mí gbọ́. So gbogbo àwọn tó jẹ́ aráàlú yẹn tó ti ràn lọ́wọ́ dáadáa, wọ́n ní rárá, pé kò lọ rob, pé kò jalè. Ṣùgbọ́n àwọn kan náà fẹ́ jẹ́ níyà, wọ́n wá sọ wípé ó sà pé àwọn ọdẹ sọ pé àwọn gbọ́ pé ó wá jalè, pé ó ní suit suit, páwọn gbọ́ nǹkan gbọ́ nìyẹn. Sẹ́yìn pígbà tí wọ́n dé, nígbà tí ẹ̀gbọ́n yẹn wà ní prison Olókùúta lákùrẹ́ fún bí ọdún 3 kan tó sọ fún mi. Nígbà tí mo gba lọ́ọ̀yà tí lórúkọ organisation àtàwa lọ tá a débẹ̀, nígbà tí a máa dé court, ẹ mọ̀ kan táwọn ọlọ́pàá lọ gbé wa, kí ní fèrèsé pákó ibi ilẹ̀kùn lókè báyìí tó yọ bọ́lẹ̀, bóyá kan ti mú tó já bọ́lẹ̀ lẹ̀ ni wọ́n mú wá pé evidence ni sọ mi. So tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ọlọ́mọ yẹ kí n rẹ́jọ́, tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ẹjọ́, kò sí nǹkan tán lè fi mú yẹn. Ọlá pé Emefiele tóbi, ó jẹ́ tó tóbi láti mọ̀ pé bóyá ẹ̀sùn ilẹ̀ illegal possession of firearms yẹn wípé bóyá ó kéré, kì í ṣe ẹ̀sùn tó kéré o. That is one. Ṣùgbọ́n pẹ̀lú irú nǹkan tí ó yẹ kán mú Emefiele sí, ó yẹ kán ti ṣe ìwádìí dáadáa láti ilẹ̀ orí ilé ìfẹ́ gbé jáde, ilé ẹ̀fẹ́ kọ́ gbé síwájú àwa rẹ̀ hẹ́n bọ́lá pé nǹkan kékeré tó fi mú táwọn pé nǹkan kékeré tó fi mú yẹn ló jẹ́ káwọn yẹn máa ní sympathy fún.
Àmọ́ ìtàn wá gbé síwájú àṣẹ rò pé kò ní fa
gbé síwájú rẹ̀ yìí, anybody tí ó bá wọ́n ní tí yẹn bá fa gbùrù gbùrù ó fa gbó. Ẹ̀ pé ẹnìkejì mi sọ lẹ́ẹ̀kan wípé wọ́n rán ni pé iṣẹ́ tán rán òun ló ń jẹ́ mọ́dẹ̀ tó bá rán yẹn ní iṣẹ́ ẹrú tó yóò fi tọmọ jẹ́ orógùn rẹ̀ ilé ikú mọ́sẹ́kọ̀ ló fi lọ korí bọ omi gbígbóná. Òun ti korí bọ omi gbígbóná nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. So wọ́n ti fòun rúgbó, ó ti fa gbùrù. Dandan ni kí gbùrù ẹ̀ kíjọba gẹ́gẹ́ gbùrù ẹ̀ kó fa gbó, kó fa gbó. Orúkọ mi àti organisation wa, a ti ṣe press conference nílùú Àbújá ẹ̀ tí iléeṣẹ́ náà wà ń bẹ̀ nínú àwọn media kìnìtà pé wá síbẹ̀, tá a ti sọ wípé gbogbo àwọn ministers àtàwọn tí wọ́n bá ìjọba tó lọ, tí wọ́n bá wọn ṣèjọba pátá, òun ni kíjọba tó dé kí wọ́n probe. Reason ni pé àwọn fact wà káàkiri bí wọ́n gba owó kan tá a padà rí nǹkan tó fowó yẹn sí. Ẹ wọ àwọn owó tó gbà nípa ọ̀rọ̀ refinery, bó lówó yẹn wà àkọ́kọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn owó tó yẹn fi ṣe kí ni wọ́n máa ń pè, Ministry of Humanitarian Affairs, àwọn tó ní kan fi tu àwọn èèyàn lójú, kan fi dẹ́ nígbà COVID yẹn ta ni, torí ní ìlú tèmi wà ní during the COVID, owó yẹn ò débẹ̀ o. Láti ministry, owó yẹn ò débẹ̀ o. Àdúgbò tí mo dẹ̀ wà mí dẹ̀ rí ẹnìkan tó sọ pé òru yẹn gbà, whereas wọ́n dẹ̀ ní ààrẹ sign rẹ̀ yẹn, ààrẹ tó lọ, wọ́n ló sign rẹ̀, wọ́n release owó. Tí gbúrú bá ti fagbó, gbúrú ti fagbó, gbúrú Emefiele ó ti fa kíní báyìí, so kẹ́kẹ́ ni kó fagbó. Gbogbo àwọn tí ọ̀rọ̀ bá kàn kàn ṣe kíni, kan kó wọn, kan bá forúkọ wọn síta kárí wọn.
Tó àwọn gbùrù tó wá fagbó yẹn, ṣe wá lérò wípé á jẹ́ kí Emefiele kí ó fa àwọn bàbá ìsàlẹ̀ rẹ̀ síta? Ṣé ẹ lè rò pé yóò bọ́ síta láti sọ pé tọ̀, àwọn tí mo fún lówó nígbà náà rèé o, àwọn tájọ wà ń díẹ̀, ṣe rò pé yóò sọ?
Ìjọba máa yàn tó fún lówó.
Ẹ dákun, ẹ jẹ́ ká gba ìpè yìí kẹ́ tó bá wa dáhùn ìbéèrè ọ̀hún. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ máa kúrọ̀lẹ́ mọ́ mi wá.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kú dédé wòye.
Ẹ ṣeun.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Ọlọ́run á dẹ̀ gbà wá nínú ti ìta kó sí.
Àmín.
Ọlọ́run jẹ́ ayọ̀ ń bẹ̀.
Àmín.
Torí èmi ò rò bí àmújẹun yìí kí n tó máa yàgbẹ́ ẹ̀ báyìí. Ṣe rí nípa ti ọ̀rọ̀ Emefiele tí ẹ̀ ń sọ báyìí. Emefiele àti àwọn kan tó wà lọ́ńdà ẹ̀. Àwọn ló máa mú mi ìdárúkọ mi lẹ́ẹ̀kan, orúkọ mi ni Ṣakiru Ògúnyẹmí.
Láti ìpínlẹ̀ wo?
Láti Èkó ń bí.
Tọ́.
Láti Èkó ń bí.
Tọ́, ẹ tẹ̀wájú.
Ṣe rí nípa ti Emefiele yẹn, òun ló máa mú àmọ̀ràn yẹn wá fún ààrẹ wa Buhari. Kò dẹ́ ṣòun nìkan, wọ́n máa tó bíi méjì sí mélòó kan. Ṣèbí wọ́n lẹ́tọ̀ọ́ àti bá Buhari sọ̀rọ̀, kó jẹ́ kó ṣe òfin náà tó mú wá yìí, torí tí ò bá ṣe òfin náà tó mú wá ni wọ́n máa gbórúkọ ọlọ́mọ adágbẹ́ yìí, wọn ò ní dárúkọ ẹ̀, wọn ò ní dárúkọ lórí.
Torí ìjọba Buhari ó dọ́gbọ́n ṣe é ni. Kò yẹ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni pé tóun bá ṣe báyìí, tóun bá ṣe báyìí, ṣé kò ní í yọrí sí báyìí? Àwọn aráàlú á kígbe. Ẹni tó máa máa kígbe nǹkan kígbe, wọ́n máa wá ṣe bákan ní wọ́n máa ti jíròrò ẹ̀. Kéèyàn yọ sí pé ó jẹ́gbẹ́ ò jẹ́gbẹ́ kan kò lè Tinubu kò lè gbé Buhari. Gbogbo alamọ tó ń ṣẹlẹ̀ ń sìn. Gbogbo apáta la mọ ohun tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n nípa pé Emefiele kò mọ̀ ń pa ẹ̀, Buhari akọ̀dé sọ pé ọ̀yá, go and do this, go and do that. Wọ́n máa porúkọ ọmọ ọlọ́mọ. Ṣé kò ní ní nǹkan tó máa sọ? Gbogbo yìí tí wọ́n ń sọ yìí pé tó ń sọ yìí pé èèyàn kan ló wà lábẹ́lẹ̀, èèyàn kan ló ṣe kékeré kan, òun gangan ó ní furasí, òun gangan ó ní furasí. Òye tó bí a kò ní ìfurasí ọ̀rọ̀ yìí. Ọlọ́run kó wà pẹ̀lú wa o.
Àmín, àmín.
Ọlọ́run kó dùn wá náà.
Àmín, àmín. Ẹ ṣeun gan ni. Tó, gẹ́gẹ́ bí ìbéèrè tí mo bi yín.
Ok, ṣe rí ọ̀rọ̀ Emefiele, ó láwọn ọ̀rọ̀ kan tá a lè sọ lórí afẹ́fẹ́, bọ̀ kíkọ́ tèmi mọ̀ ni pé ṣe rí ibi tó ti kó bára ẹ̀. Mo kọ́kọ́ sọ̀rọ̀ kan, eye service kó bá, torí ó ní agbára as CBN governor láti dáṣẹ pa lórí ọ̀rọ̀ owó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
National Assembly fún ní agbára yẹn, ó ní agbára yẹn lọ́wọ́ títí ẹni pé nǹkan báyìí mo fẹ́ ṣe àyìn aráàlú o. Wọ́n dẹ̀ pé board CBN, wọ́n á yẹ̀ wò ṣó bára lù mú, this and that. Ṣùgbọ́n ibi tó ti kó bára ẹ̀ yàtọ̀ sí pé eye service, ó kẹsẹ̀ bọ́nú òṣèlú, ó jáde, ó lóun fẹ́ ṣe pọ̀, ó fẹ́ dupò ààrẹ, ó tún ṣe poster. Ìgbà kan táwọn èèyàn pé àbírọ́ ni, àbí èké ni, àbírọ́ ni, àbí kíní ni, ó tún lọ court pé kán má stop òun. So ibi tó ti kó bára ẹ̀, so bọ̀kọ́ tèmi mọ̀ ni pé bẹ́ẹ̀ Emefiele ṣe wà yẹn o, mò ń sọ, mo dẹ̀ tún sọ pé gbogbo lórí ọ̀rọ̀ ayé owó padà, ayé náírà padà, kì í ṣòun nìkan, àjọ mọ wọn ní, ó kọ̀ yí mọ́ wọn lọ́wọ́ ni. Ṣùgbọ́n ọkọ̀ lẹ́mìí kò fẹ́ sọ ni pé kí ìjọba wọ́n ṣe kíní kan ní diligent, kó má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ dàbọ̀rọ̀ Dàsúkì. Ẹ má kọ̀ gbé fẹ́lẹ́ ọ̀sùn ilé kẹ́ gbé fẹ́sùn ilé kẹ́ gbé fẹ́sùn ilé. So báwa náà àti mọ́bí tá à ń lọ sí. So kíjọba ṣe ìkọ́ tó yẹ kó ṣe bọ̀ pé ìjọba mọ gbogbo èèyàn tó fún lówó. Àwa tá a wà níbẹ̀, ìjọba mọ̀ wá, kò sí kan tíjọba ọmọ ọ̀rọ̀ inú ẹnìkan níjọba ọmọ, Ọlọ́run nìkan ló mọ̀, ṣùgbọ́n kan tó bá ti sọ síta, ìjọba mọ̀.
Ẹ ṣeun gan ni. Ìyẹn ni wípé kí ìjọba kí ó ṣe ìdájọ́ tí ó tọ́ lórí ọ̀rọ̀ Emefiele. Ohun tí a ní ó ṣe gangan, bó ṣe pa àwọn aráàlú lára gangan ni kán dojúkọ, kán lè gbogbo àwọn tán dẹ̀jọ́ wà nídìí ẹ̀ pátápátá ni kí wọ́n mú tọ̀. Ẹ̀yin aráalé, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún wákàtí yìí. A ò ní láǹfààní láti gba ìpè kankan mọ́ nítorí pé àkókò ti kó wa ní papamọ́ra. Ẹ jẹ́ kí n gba àwọn àlejò wa láàyè láti dágbére fẹ́yìn aráalé wípé ọjọ́ míì tí a bá pè wọ́n sí orí ètò Ó ń gbóná fẹlifẹli, wọn ò tún yọjú sí wa. Tó, ẹ bá wa dágbére fún àwọn aráalé.
Ẹ mo fẹ́ fi lè dágbére fún ẹ̀yin aráalé wípé tọ̀, ẹ̀yin náà bá wa ké sí ìjọba tó wà níta wípé kí wọ́n bi Emefiele léèrè èló ni ó fi print owó tó lóun print, èló ni owó tí wọ́n print, owó tó print ààrí mọ́ gbòòrò. Orúkọ mi ò yí padà, Lámínà Kamilu ní ọmọ tó yọ̀ sí, tí mo jẹ́ alága fún àjọ tó ń pè fún àlàáfíà káàkiri àgbáyé. Mo jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn.
Ẹ ṣeun gan ni. Ẹ bá wa dágbére fáwọn aráalé bákan náà.
Ẹ̀yin aráalé, ẹnìkan kí mi lọ́jọ́ kan ní ẹnìkan ló mọ̀, ẹnìkan ló mọ̀ But ẹ ṣe, ẹ kú faradà, Ọlọ́run kó wa yọ.
kó wá sọ. Tọ́, ẹ ṣeun gan ni tí a pè yín tí ẹ sì yọjú. Ẹ̀yin aráalé, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli, Ó ń gbóná yàjóyàjó fún ti òní yìí. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ni a máa ń ṣe ètò Ó ń gbóná fẹlifẹli lórí ìkànnì Kaftan Television Yorùbá. Tó, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọọba Kọ́ládé Àgùntàṣọ́lò presenter ni mo fi wákàtí yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, Wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọn kan kó ammunition kó bọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọn kan kó ammunition kó bọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó.